Í ṣe ya onímọ́tò gbé mi jẹ. Gbogbo kì í ṣẹ̀tẹ̀ onímọ́tò ṣe mí jẹ́jẹ́. Mo lówó mi lápò onímọ́tò yé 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 fún mi lọ́wọ́. Onímọ́tò. Ẹ ẹgbẹ́ mi ò gbọ́. Àgbàlódé omi fẹ́ sọ̀rọ̀. Àgbàlódé omi fẹ́ sọ̀rọ̀. Ẹ máa gbé mọ́ gbọ́ o. Onímọ́tò ní òhò gbà mí. Àgbàlódé omi fẹ́ sọ̀rọ̀. Yé yé yé. Ẹ yọ. Ẹ tún ilé kan sí. Àgbàlódé.
Àgbàlódé ni mo fi fẹsọ̀ rìn. Àgbàlódé ni mo fi fẹsẹ̀ rìn. Àgbàlódé ni mo ṣe ń ṣe jẹ́jẹ́. Ẹ mọ̀ mọ̀ pé mo pẹ́. Onímọ́tò ni ò jẹ́ ń tètè dé. Onímọ́tò dákun ṣe ń jẹ́jẹ́ jẹ́jẹ́jẹ́, mo lówó mi lápò. Ẹ kú àbọ̀ sórí ètò. Àtúntìdé sórí ètò Ṣọ́wọ́nyá o. Ṣọ́wọ́nyá tòní láti Dayọ̀ Agbọ́lá Rédíò TV. Mo kí yín, ẹ kú àbọ̀. Bàbá wa Túnjí Òyelànà la gbé wọlé lónìí. Ó ní àgbàlódé ni mo yé fẹ̀sọ̀ rìn. Ẹ mọ̀ pé mo pẹ́, onímọ́tò ní ògbé mi, ẹ dákun. Jẹ́jẹ́ jẹ́jẹ́ lẹ́gùn àgbà ń jó. Dayọ̀ Agbọ́lá Rédíò TV náà lẹ́wà o. Níbẹ̀ láti ń dábí ẹnu láti wà bí òwe.
Ẹni ń bínú.
Àtúndé lónìí. Ṣàpàpàpàrúbọ tàràbàkàtẹ́. Ẹ̀mí náà nìkan. Mo ní Baltimore làwa fi kalẹ̀ sí o. Nípínlẹ̀ tá à ń pè ní Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ṣọwọ́ ń yálẹ̀ tòótọ́ ó máa ń wá sójú ètò yín lójoojúmọ́ látago 1 ságo 2:30. Ẹ̀yin tí ẹ wà lórílẹ̀‐èdè Nàìjà, látago 6 ní ságo 7:30. Ẹ̀yin ará UK, ó fẹ́ rí bákan náà.
Ìwà ṣe yé ṣe ni mọ́, oníjàmbá yé ṣe kà mọ́, aláàrù tó ń jẹ búrẹ́dì, àwọ̀ orí ẹ̀ ló ń jẹ tí ó mọ̀. Àrònípin rántí iwájú, ayé lè yí padà bó dọ̀la. Aláàrù tó ń jẹ búrẹ́dì, àwọ̀ orí ẹ̀ ló ń jẹ tí ó mọ̀.
Bàbá wa Túnjí Oyèlànà Adventures, wọ́n ní aláàrù tó ń jẹ búrẹ́dì ńkọ́, àwọ̀ orí ẹ̀ ló ń jẹ tí ó mọ̀. Àwọn orin kìlọ̀kìlọ̀ wà rèé o. Látìgbà wá ti wà ń kékeré láti mọ rántí orin yìí.
Ẹni fẹ́ sáré ó máa sáré.
Mọ́fẹ́ nìkejì lẹ́sẹ̀.
Ẹni tó ń sá tirẹ̀ lẹ́sẹ̀ mú.
Please dákun jọ̀wọ́, merci beaucoup.
Tó ń jẹ búrẹ́dì, àwọ̀ orí ẹ̀ ló ń jẹ tí ó mọ̀.
Olóṣè olóṣè ò bá ṣe tán lọ́ba dà pọ́n. Wọ́n ní yọ̀rọ̀ ọlọ́rọ̀ la fi ń ṣàríkọ́gbọ́n, ọgbọ́n ọlọ́gbọ́n la fi ń kọ́ra ẹni. Àgbà tó ṣàyà gbàǹgbà tó kó wọn lọ́yà síyẹ̀wù. Wọ́n ní ẹ rántí pé ewu ń bẹ lóko lóńgẹ̀, lóńgẹ̀ gan fúnra rẹ̀ ewu ni. Àwọn ọmọ àtòyà fáyé rí gbogbo. Mo mọ̀ kí yín o, Prince Sulaimon Ọ̀tún, bó o níṣẹ́ wà. Prince Sulaimon Ọ̀tún, mo rí yín, ẹ kú àbọ̀. Àwọn èèyàn wá ń gbórí wọlé lọ́kan ọ̀jọ̀kan. Níbọ̀.
Ìwọ onírọ́, yé purọ́ mọ́, oníjìbìtì, yé gbé wọn ṣánlẹ̀ mọ́, aláàrù tó ń jẹ búrẹ́dì, àwọ̀ orí ẹ̀ ló ń jẹ tí ó mọ̀.
Onírọ́ yé purọ́ mọ́, oníjìbìtì yé dẹ́ni ẹlẹ́ni gbéṣẹ́lẹ̀ mọ́, ìwọ ṣebi ṣebi yé ṣebi mọ́, yíwà padà. Ẹ̀ ṣe bá láàárù tó ń jẹ búrẹ́dì, àwọ̀ orí ẹ̀ ló ń jẹ.
Onígbéraga, Kí ló dá
Ẹni tó múra ọ̀nà tó lòun iṣu 20
tó ń jẹ búrẹ́dì,
tó bá jò tán 20, àtúnjẹrọ 20. The aláàrú that is eating a bread, àwọn orí ẹ̀ ló ń jẹ́ tí kò mọ̀ òyìnbó ẹ̀dùn. Aláàrù tí ń jẹ búrẹ́dì, àwọn orí ẹ̀ ló ń jẹ tí ó mọ̀. Jọ̀ọ́ jàre, jẹ́ fi style wọ yàrá kéde.
Ìwọ jàgùdà, yé gbé wiri Ìwọ apànìyàn, rántí ẹ̀san.
Ẹ̀já rè wo kí là ń tà. Ẹ̀já rè wo àwọn ètò tí ń bẹ ńlẹ̀.
Aláàrù tó ń jẹ búrẹ́dì, àwọ̀ orí ẹ̀ ló ń jẹ tí ó mọ̀.
Aláàrú Àwọn orí ẹ̀ ló ń jẹ́ tí kò mọ̀. Aláàrù tó ń jẹ búrẹ́dì, àwọn orí ẹ̀ ló ń jẹ tí ọmọ. Èbó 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 is dùn, èbó dùn ló ń jẹ́ bẹ́ẹ̀. Yẹ́sìkẹ́, aláàrù tó sọ pé búrẹ́dì ló ń jẹ, ẹ bá sọ pé àwọn orí ẹ̀ ní ń jẹ tí ọmọ. Ee, orí ètò Ṣọwọ́yá náà la wà, ẹ lè believe ẹ̀. Yẹ́sìkẹ́ jọmọ́rò.
Ètò Ṣọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó. Àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Ṣọ́wọ́nyá.
Ètò Ṣọ́wọ́nyá ti dòde o. Ṣọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n kún akàn sí i. Ṣọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ́ ẹ ti ń retí.
Ṣọ́wọ́nyá.
Yóò máa bá fẹ́fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sọ̀ ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Samis Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́ngbọ́n akàn sí i. Ṣọ́wọ́nyá ti dé. There is a company in America, everybody call it Pleasant Services. You better call them for your event planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
They are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
ní the Pleasant Services. The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your event planning. Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
My gift will pave way for me.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
Orin lẹ̀bùn mi, eléré ni mí, adẹ́rìn pòṣónú mo jẹ́, mo lè fi dùrù dára torí ẹ̀bùn mi ni, ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bàbá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayọ̀ Agboola Radio TV. Time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun. Ní Dayọ̀ Agboola Radio TV, agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò Ẹ̀bùn Mi, My Gift. Ó wà interesting. Domi alágbàbọ̀rọ̀ gini yungbayungba. Ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
Hour of Salvation, wákàtí ìgbàlà. Ó wí fún Sákéù lórí igi wípé, sọ̀kalẹ̀ wá, nítorí lónìí ni ìgbàlà wọ ilé rẹ. Hour of Salvation shall be coming up on Dayo Agboola Radio TV every Tuesday by 3 p.m. The man of God is equipped to deliver the word of salvation. Pastor Ezekiah Ilufoye, Senior Pastor of Christ Apostolic Church, Salvation Center, situated at 10710 Mariusville Road, Randallstown, MD 21133. This is your hour of salvation. Never postpone it to tomorrow. Má fi gbàlà rẹ dọ́là. Because tomorrow may be too late. Jesus Christ, the Son of the Most High God, gave his life to save us. Nítorí ìdí èyí, ẹ jẹ́ ká pàdé olùṣọ́ àgùntàn Ezekiah Ìlúfóyè ti ìjọ CAC Salvation Center lórí Dayọ̀ Agboola Radio TV ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday lágogo 3 ọ̀sán. Wákàtí ìgbàlà, wákàtí ìgbàlà, ìwọ tí a ti gbàlà, dìde fún ìgbàlà ẹlòmíràn. Jésù Kristi ọmọ Ọlọ́run lolúwa, ẹ gbà bẹ́ẹ̀.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bíríwìyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bá ló ń ta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland, Dayọ̀ Agboola. Rédíò TV, Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom.
Ní gbogbo ọjọ́ Àlàmísì tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o. Ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lé mi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀lírí bá dà ń lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé Ọláìdédé, Ọláìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọláìdédé.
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 Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́òtí màmá jẹ̀gbáládùn ètò.
Ẹ tún káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò Ṣọwọ́nyá yẹ́sìkẹ́. Àtúníkàgbà bòmí ìyọ ni ó yá ṣáṣí lóní pra pra pra. Ẹ mo kí yín o, lọ́kùnrin lóbìnrin lẹ́ẹ̀kan sí, lọ́mọdé àti lágbàlagbà. Ẹ wò ó, mo ní lọ́tún lọ́tún lọ́jọ́ ń yọ, lọ́tún lọ́tún lòórùn ràn, kò sẹ́yẹ tí ó dorí kodò bí àdán. Àfẹlẹ́ tẹ́jẹ́ ó bá tẹnu ẹ jáde torí pé àgbàlẹ̀tù ọmọdé làwọ̀, àwa làgbà, adìyẹ funfun làgbà, adìyẹ àwa làgbà. Mo ráwọn èèyàn wa báyẹn wọlé o. Samek Moment, mo rí yín. Níjì Adéyẹlé, mo kí yín, ẹ kú àbọ̀. Prince Sulaimon Ọ̀tún bò ní ẹkúṣẹ́ òní. Sunday Ọláwálé Adéwùsì Ògúndélé, chop life. Àwọn tèmi láti polytechnic wà ńlẹ̀ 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 ńbẹ̀ ònu, ẹ kú àbọ̀. Ẹ̀ẹ́dẹ́mí dọ́kọ̀dútáyọ̀, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́nyá rèé. Ẹ̀jẹ̀ àjọmọ́ ṣe àjùmọ̀ṣe tiwa ni, ó gbúdọ̀ dùn kó lárinrin kó ṣá porí porí poróporóporóporó.
Yorùbá jogún àṣà.
Ọkọjá bẹ́ẹ̀.
Àṣà tó péye tí ò lábà wọ́n, ogún tó dà lógún tá a jẹ.
Bàbá wa níran Àlàbí Ògúndépò rèé o.
Yorùbá o, kálàṣà má tàṣà nù.
Ẹ ti máa gbọ́ Àlàbí Ògúndépò, ọ̀pọ̀ ní yóò jẹ́ pọ́n jẹ́ níran.
Káṣà náà má pa
Olóyè níran Àlàbí Ògúndépò.
Yorùbá ló ní ká bọ̀wọ̀ bọ̀wọ̀ fún bàbá òun ìyá ẹni bá jù ní lọ́ka tẹ́ríba fún.
Bí Yorùbá yẹ jẹ́nu àgùdọ̀ wà nù èbó ká wá láṣọ àṣà wa nù fábàdà.
Ìdọ̀bálẹ̀ náà la fi ń ká síwájú.
Hey.
Níbi ká dáwùjọ sọ̀rọ̀ ọ̀rọ̀ àtúnṣe ká kọ̀wé pẹ̀lú orí ló fi ṣe déédéé wa. Yorùbá ti kún fún làákàyè jù. Àlọ́lá aláṣà àtún ní bíbí. Yorùbá kárí pẹ̀lú àṣà o.
Yorùbá kárí pẹ̀lú àṣà o.
Yorùbá akáre pẹ̀lú àṣà wa, wà láìtàláì làṣírà wa. Kò sí ẹlẹ́ṣà, kò sí àṣà tó tún dàbí àṣà ilẹ̀ Yorùbá. Yorùbá akáre pẹ̀lú àṣà wa jọ.
Yorùbá kárí pẹ̀lú àṣà o. Yóò bá yá bí lọ́jẹ̀ tí ó máa wò.
Yóò bá yá bí lọ́jẹ̀ tí ó máa wò. Yóò bá yá bí lọ́jẹ̀ tí ó máa wò. Yóò bá yá bí lọ́jẹ̀ tí ó máa wò. Àwa mọ̀ jinlẹ̀ lórí kí Yorùbá. Àmọ̀ jinlẹ̀ lórí ilẹ̀ Yorùbá o. Yóò bá yá bí lọ́jẹ̀ tí ó máa wò.
Wọ́n ní yóò bàyẹ̀ tàbí lọ́jẹ̀ tí ọ̀ máa wo. Ọ̀pọ̀ nù wa wọ́n fún ọ lẹ́bà ọmọ wá síbí. Nǹkan tó yẹ kó ọkọ̀ wọ́ bọ̀. Ebi àtijọ́ aláyé ti jáyé náà ti fọwọ́ mú nǹkan. Ọwọ́ àfi síbí jẹba what can fa? Eh?
Ta ló sọ pé Yorùbá ò mòye? Ta ló sọ pé Yorùbá ò mòye? Yorùbá níran ní tòótọ́. Alórúkọ lórí kì ló ń gbọ́. Kò sẹ́yẹ tó gbédè bí àwòkọ́. Bí mo táyé wá nígbà 13.
Bọ̀wọ̀ fún bàbá àtìyá. Ká dọ̀bálẹ̀ ká gbà nígbà gbogbo. Kóbìnrin kúnlẹ̀ kí bàbá àtìyá. Abọ́jú ká rorin ò káwẹ̀ ká mọ́. Kágbálégbá tàkìlẹ̀ ó mọ́. Ìmọ́tótó òlé àtòdé. Káwọ̀ ọ̀ṣọ́ sára ó dùn ún rí.
Kẹ́ ẹ mọ́ jójó orin lásán kọ́ o. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́, ẹ máa fẹ́rọ sí. Ẹ Ògúndépò bóò ni, let's go there. Yeah. Ẹwà ẹni Yorùbá ń tiwá jọ. Ẹ̀sìn máa jẹ kí máa gbàgbé ulé. Kí ni mo lè jẹ tí máa gbàgbé ilé? What can fà á? Ẹ̀rí pé àní ṣọwọ́ ń yá ni. Àlọ́ pé how is work dey go? Ṣọwọ́ ń yá ni. Yorùbá tó mi gbé, Yorùbá tó mi jẹ, Yorùbá tó mi fi ṣohun gbogbo yẹ́sìkẹ́. Àbí ẹ. Ẹ ẹ ẹ o ha olùkùtù pàtàyà. Ẹ ẹhẹ́. Njẹ́ ò lẹni gbọ́rù yìí mọ́?
Yorùbá jogún àṣà, àṣà tó péye tí ò lábàwọ́n.
Bẹ́ẹ̀ni, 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 ẹ wí ẹ bàbá.
Yorùbá o, kálàṣà má tàṣà nù, káṣà náà má parun títí láyé.
Láé.
Yorùbá ló ní ká bọ̀wọ̀ bọ̀wọ̀ fún bàbá òun ìyá, ẹni bá jù ní lọ ká tẹríba fún.
Bẹ́ẹ̀ lẹ sọ lẹ́ẹ̀kan, bàbá.
Èèyàn tá a bálábà náà la gbà.
Ẹni abálábà ń bàbá.
Ìdọ̀bálẹ̀ náà la fi ń káṣíwájú.
Rasheed Bàtà Àyàndèjì.
Níbi ká dáwùjọ sọ̀rọ̀ àtúnṣe kákòwé pẹ̀lú orí
Arákùnrin wọlé sórí ibi tó yẹ kó wọlé sí gan-an. Rasheed Bàtà Àyàndèjì lẹ́yìn bá pèrè ń bàtà tó pèrè láyàndèjì, ẹnu pé ọmọ onílù ni. Ó rèé tí Yorùbá náà ní gbọ́.
Àlọ́lá aláṣà àtún níbi.
Jímọ́sùn.
Yorùbá káre pẹ̀lú àṣà o. Yorùbá káre pẹ̀lú àṣà o. Yorùbá káre pẹ̀lú
Gbé bọ́dí ẹ pẹ̀lú ẹ̀ bó ṣe ń lọ.
Káre pẹ̀lú àṣà o. Àwọn aláṣà tààrà yòókù ń kọ́. Àwọn aláṣà tààrà yòókù ń dá o. Yorùbá káre pẹ̀lú àṣà o.
Kòṣà.
Yóò bá yá bí lọ́jẹ̀ tí ó máa wó.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni. Orí ètò Ṣọ́wọ́yá náà la wà, ẹ mọ̀jọ́ yà yín lẹ́nu. Mo ní lọ́tún lọ́tún lọ́jọ́ ń yọ. Lọ́tún lọ́tún lòórùn ràn. Ẹ́.
Ọlọ́lọ́mí. Ìyẹ̀rú òkè ilé wa. Ẹni báwa dọ́gba ó ṣoríire. Ìyẹ̀rú òkè ilé wa.
Ẹ wá dákẹ́ jẹ́jẹ́, ẹ̀jẹ̀ agbọ́n tí ẹnu fẹ́ wí. Ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ ẹ̀jẹ̀ agbára yé ètè. Ẹ má ṣàròyé mọ́ etí ògbéjì, ẹ̀jẹ̀ amétíbòrà àròyé ọ̀gá lágbo Ògúndépò.
Ṣé ń gbédè?
Bẹ́ẹ̀ bá rẹ́nu tẹ́nu ń jì wúkẹ́wúkẹ́. Ẹ má rò pé bọ́yá ẹnu dáràn ń bì kan ni ẹnu fẹ́ sọ tuntun. Bẹ́ẹ̀ bá rétí òkè tó ń lù ti ṣẹlẹ̀ ìkòrò ìkòrò. Ẹ má rò pé bọ́yá ọlọ́pàá mẹ́tẹ̀ ní ètí òòṣà ti mọ́lérí. Adájọ́ kan ò rétè dájọ́ fún gbogbo wa lóye porongodo ètè oníṣẹ̀wọ̀n kó polówó rẹ̀ ẹlẹ̀. Alábí Ògún Bámidélé Olúkòyí lẹ́sẹ̀ kan yẹn bí ńlólú ọmọ akú fún wọn ráwọ̀ ìṣẹ̀rẹ̀ kò yí ọmọ àjò lápò wòròwòrò.
Ó ṣeun orí mi ọgbẹ́ ẹlẹ́dùn àtún tí ẹ ṣe òní ṣàwúrẹ́ lẹ́yìn gbèsè. Bí mo bá wà lẹ́kọ̀ọ́ yìí, ilé ọ̀hún dùn jomi ẹja lọ, ibẹ̀ náà ní ṣe lé bàbá ìyá mi àkófún ọ̀rá kó ọmọ alákó tí ń ta bíran lójú ogun ìṣẹ̀rẹ̀ kò yí ogun bírọ̀. Ẹ̀sọ́ kò yí ọmọ adìyílẹ̀ kógun ó tó dé akúfún ọ̀rá kó ọmọ adìyílẹ̀ dogun.
Ó tó. Mo ní ẹ má jẹ́ ojú méjì lọ nítorí ijó kọ́, torí orin ni.
Ògúndé.
Mo ní èló ni wọ́n rò lẹ́nu mi à.
Oníkòyí gbéra ńlẹ̀ òdìdí òjẹ́ lọ ogun ọmọ arógun má sá ọmọ adìílẹ̀ dogun ọmọ aṣẹ̀rùbógun jẹjẹjẹ. Oníkòyí òrógun ní àbọ̀ òrógun ogun ọba tó lọ àrọ̀ ní gbógun má ti Fìṣàfìṣà.
Mo ní tòní yàtọ̀.
Ọkọjá àbìkíáfù, ọkọjá aṣákayàkáyọká yàkùjákù.
Ẹyẹ àrọ̀ ní gbọ́ra jìgìdẹ́rù wo ogun nù. Ọmọ aṣíjú akọ́pìrì dàgbọ́fà ọ̀fun, ọmọ akọ̀ fún yọ̀ọ̀yọ̀ dàgbọ́fà alẹ̀. Ìkòyí màsá kógun má bàa ṣe rẹ̀ yìn. Bọ́ọ̀ bá sá ogun lè gbé, ogun lè gbé ọmọ ogun lérè ìjọjà oko lọ, ikú lápò, ikú lọ́rùn Ìkòyí ọmọ àgbọ̀n kú bẹ́ẹ̀lẹ̀ jà. Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ ẹ̀ṣọ́ òbí nanago òbí nanago òbí nana gbàjà tí ń bẹ lọ́nà kò sí. Ìkòyí ẹlẹ́gbàmọdìrá kí n tó wọnú ogun lọ mọ́dọ̀ tó lówó ju ọ lọ tẹ̀. Ìrá ni bàbá wa gùn bàbá wa ò wálé mọ́. Ńjọ́ mo bá fojú kan ra ẹ̀ṣọ́ Ìkòyí ni wọ́n gbà bàbá mi lọ́wọ́ wọn. Ọmọ ṣùgbọ́n ó ń gbẹ́ ńlá iṣu òrójò ta, ọmọ àgbàdo gbọ́lá kò rójò gbó, ó ń gbẹ́ ńlá mi ọmọ kú ebi mo kú ha oṣù ha ha Ìkòyí mo sùn ní bèbè ọ̀nà mo fẹsẹ̀ méjèèjì ta
Oríkì orílẹ̀ rèé, oríkì àwọn Ìkòyí.
Ní kanangó ní pọ́ńtẹ̀ ní kábọ̀.
Ìkòyí bàbá ijó kété Adigunla wọn fi ṣe.
Àwọn ọmọdé òkèlè oníkòyí ẹ̀sìn tún dìde ẹ̀tún lérí ogun àkúfẹ́kù tẹ́lẹ̀ kòtò. Àkàlàmàgbò ń fà yín ìtìpẹ́ ìtìpẹ́.
Ẹ̀yin Ìkòyí tẹ́ wà ń bẹ̀.
Dìde ẹ̀tún lérí ogun àkúfẹ́kù
Ẹ máa fowó ránṣẹ́, ẹ máa náwó, ẹ máa náwó.
Ọmọ akú orí àkó.
Ẹ máa send credit card, ẹ máa send ẹ máa send check.
Ọmọ tẹ̀tẹ̀rẹ̀ orí ìrókò, ọmọ kànákànná orí òru.
Orí tèmi kẹ́ ṣe wú èmi tí ń ṣe kò yí orí mi wú gan dánwò ká tó wá báwọn Ìkòyí.
Tẹ̀tẹ̀rẹ̀ tó kálẹ̀ ìdí ẹ̀kọ́ tó dé ló balẹ̀ tó jẹ́ fún akọni. Ẹ̀sọ́ lógun jọ́jì kí Oníkòyí dìde ogun tó lọ. Ìkòyí ogun ìbìrọ̀. Àgbààgbà kò yí wọn ìjò kété àtúgùn bàbá yín fi ṣe. Obìnrin Ìkòyí ọ̀jẹ̀ pagbọ̀n lágbọ̀n. Lóòjọ́ tí wọ́n bá pagbọ̀n lágbọ̀n, wọ́n rọ́kọ̀ wọn létí òkun. Ọmọ sí òǹtógún, gbàrú òǹtógún, jìgàntọ́dẹ dùgbẹ̀dùgbẹ̀ làárùkú aláìgbọ̀gbọ̀ràn. Ẹ̀lẹ́ ọmọ gbọ̀nyin, ọmọ gbọ̀nyin, ọmọ gbọ̀nyin gbọ̀nyin tó di mẹ́sì lẹ́yìn ọrùn. Tí ò jẹ́ kẹ́sì Oníkòyí ráyè jẹ́ kó ogun ká yín mọ́.
Mo ní mo ló tó. Mo ní ẹ mọ̀ jí ojú méjì lọ nítorí ijó kọ́ torí orí ni. Àní mélòó ni wọ́n lò lẹ́nu mi à. Àyíká odò ní podó à eré mi wú.
Kákan jẹ gẹ́gẹ́ sí aya ni mo fi kógun jà Níkòyí. Ọmọ gbélé ẹ̀kú Oníkòyí ogun bìrọ̀. Ọmọ gbélé, ọmọ gbẹgbẹ́, ọmọ gbẹ́jù, gbẹ́gbòrò, gorí oko, gbẹ́bàdàn, bí akímọ̀ ọ̀rìnkẹ́ tó gbáwẹ́, gbélé gbọ́n, gbélé kúta, gbẹ́kọ̀bàyì, gbogbo mọ̀ṣọ́, gbélé fọ́n, gbẹ́tì kúta ọ̀tẹ̀ ọ̀tọ́bì kan là á gbé, anóyè lọ́rùn ibi akúsí nílé ẹni. Ọmọ ojú ọ̀rọ̀ wọn ò jẹ́sẹ̀ ẹ̀yẹ oko tó mi ìtàkùn ọ̀kẹ́rẹ́ òjò mi ọba ó tòrò.
Tí bá ní dúró lórí kìíní lónìí, àdínkù lórí ẹ̀ bàbá wa. Bàbá wa Àlàbí Ògúndépò. Ọkọ̀ jẹ́ àbìkíáfù. Wọ́n rántí ìgbà máa wà ní OAU gbà òun ní ọba àwọn yunifásitì. Bàbá yìí a máa wá, wọ́n máa ń ṣe àwọn kọ́ọ̀sì kọ̀ọ̀kan fún wa ń gbà òun.
Ọba ní àfọ̀dún níta àgbo fẹ̀mí ìṣògùn.
Àwọn elective kan, wọ́n wá wá wọ́n wá lùlù, wọ́n wá ṣe ìjálẹ̀ eré ọdẹ rèé. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀ tẹ́ ẹ̀ dárú ẹ̀ wò, ẹ̀rí pọ́ yàtọ̀, ó yàtọ̀ sí rápì tẹ́ ń gbọ́.
16 ọmọ ọfà 16, ẹrú Ìkòyí ni wọ́n, wọn ò lè jagun. Bẹ́ẹ̀ bá rọ́mọ akó méje, ọmọ ọfà méje, ẹrú Oníkòyí ni wọ́n, wọn ò lè jagun. Ọmọ akó mẹ́fà, ọmọ ọfà mẹ́fà, ẹrú Oníkòyí ni wọ́n, wọn ò lè jagun. Ọmọ akó márùn-ún, ọmọ ọfà márùn-ún, ẹrú Oníkòyí ni wọ́n, wọn ò lè jagun. Ọmọ akó mẹ́rin, ọmọ ọfà mẹ́rin, ẹrú Oníkòyí ni wọ́n, wọn ò lè jagun. Bẹ́ẹ̀ bá rọ́mọ akó mẹ́ta, ọmọ ọfà mẹ́ta, ẹrú Oníkòyí ni wọ́n, wọn ò lè jagun. Bẹ́ẹ̀ bá
Ẹ̀yin Oníkòyí o, sórí yín wú bí tẹ́ ẹ bá wà ń. Ẹ̀yin Oníkòyí o, ṣé ń gbọ́ mi níbi tẹ́ ẹ wà? Ẹ̀yin Oníkòyí o, owó yín dà, ẹ wá náwó o.
Àtàtúgùn ọ̀tá fàkà ṣoṣo pààyàn mẹ́fà. Àwọn aṣèrè yẹn wọn lọ ní kò yí ọ̀làṣọ àmúrọ̀ ọ̀run mo ní irọ́ ńlá ńlá lẹ pa. Ewé ìyá ńkọ́, Oníkòyí aṣọ àmúrọ̀ ọ̀run ni. Ewé ìjòkó ńkọ́, Oníkòyí aṣọ àmúrọ̀ ọ̀run ni. Yẹn bí
Ẹ̀gbóríkì ẹ̀ṣọ́ Ìkòyí ọmọ ẹrù ọba.
Abímọ́lé Ìkòyí ọmọ sọ pé òun ò mogun bí ọba bógun ọdún ní mọ́ ọmọ agun fún ọ̀rá kó. Ó ń gbẹ ńlá kí ló fẹ́ mogun tẹ̀ mí lọ yẹn bí ńlólùkúrò níjọ́ ogun àjàǹkóró dùgbẹ́ mọ́tẹ̀ òòrè. Igbó lọ́lùkọ̀ yìí gbé wọn yìí gbọ́dọ̀. Ẹ̀ṣọ́ ìbábẹ́ lọ́dọ̀ amèrúwà jìgìjìgì. Ìṣẹ̀lẹ̀ kò yí aráàlú òròfó.
Tó bá di lọ́la, ètò àyọkà ń bọ̀ lórí ètò pẹ̀lú Ọláìdé Ọ̀rọ̀pọ̀. Ẹ lọ́la ni o, àní àmọ̀ ràn yín létí bẹ́ẹ̀.
Ìkòyí ìkóṣù wọn ìkógbàdo gómìnà ọ̀gọ̀dọ̀ bá dá délẹ̀ tó tàdíreke. Oníkòyí bá fojú kẹwàá àwọn ògbé. Èmi ọmọ kò lè yẹ ẹ̀yàn.
Oníkòyí lọ́jà lè.
Ẹ gbọ́, wọ́n lóye yí èèyàn Oníkòyí jalè. Wọ́n gbóbi olóbì, wọ́n tún dì wọ́n. Kọ́lọ̀ ọyọ wá Yorùbá ọkọ̀ jábì kíáfù.
Léńjẹ léńjẹ. Àwọn àgbààgbà kò yí níjọ́ wọn ròde lọ kọ́lé. Wọ́n bá ti jí agbóró òde ni wọ́n fi pera wọn. Ọlọ́ṣà wa kólé Ìkòyí. Ìkòyí náà kólé ọlọ́ṣà náà di. Ó fi sọ̀gbà èkejì ẹ̀wẹ̀wẹ̀. Àwọn àgbààgbà kò yí wọ́n ròde lọ kólé, wọn jí agbóró òde ni wọ́n fi pera wọn.
Ọkọ̀ jábì kíáfù.
Ọlọ́ṣà tún kólé Ìkòyí. Ìkòyí náà tún kólé ọlọ́ṣà náà di. Ó wá di sọ̀gbà ẹ̀kẹta ẹ̀wẹ̀wẹ̀. Ọlọ́ṣà pàdé Ìkòyí. Ìkòyí pàdé ọlọ́ṣà lọ́nà gọ̀ǹgọ̀ sọ. Ọlọ́ṣà wá bẹ́rí Ìkòyí. Orí Oníkòyí lọ bí Ògbómọ̀ṣọ́, bí Akínwálé, bí Akínmọ̀ọ́rìn. Ó wá díjọ́ 16 lórí Oníkòyí wá sọpọ̀ mọ́rùn. Ìkòyí ní sàpàná Ṣàngó ní ọ̀pàyà ọlọ́ṣà tó bẹ́rí òun lọ. Níjọ́ tí Oníkòyí fáyé lẹ̀ tó rọrùn, ilé lóníkòyí kú sí ní àbẹ́kì òtírì lápò níbo lóníkòyí sùn gbogbo ẹlẹgbẹ́ ọdẹ.
Ó ṣeun Àlàbí Ògún ọmọ Ògún rìn.
Ọkọjá bẹ́ẹ̀, ọkọjá bẹ́ẹ̀.
Èmi ò tiẹ̀ mọ̀ pé láàrin
Ẹ wò ó, mo lónìí máa ṣe pàràpàrà, òní máa kọjá àbìkẹ́fù, òní máa látọ́bọ́kí, ó máa ṣe kí ni ọkọjá àbìkẹ́fù ni. Ẹ̀yin náà ẹ gbọ́, ẹ gbọ́, ìtànú ìtànú ọ̀dà. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ jẹ́ pé Ṣàìdó Òṣùpá Ṣàìdì kóun náà bá wa dá sí i. Oníkòyí, ẹ ṣeun. Bàbá wa Àlàbí Ògúndépò, thank you very very plenty, thank you very very much. Ẹ̀yin Ṣàìdó ìwọ́dà.
Ìgbà tó ọmọ náà kí ló dábàdé pàdé fún àwọn.
I remember when I was nobody, when the going was rough and tough. I remember when I was nobody, I never thought I'd be somebody. I remember when I was nobody.
Saheed Òṣùpá rèé, Saheed bí ọba orin. Mo lárákùnrin yìí bí ìgbà tán forin ṣépè fún ni wà láìtaláì.
Remember when I was nobody, when the going was rough and tough.
Ẹgbọ́n orin yẹn bóyá ń lọ. Rasheedat Taiwo, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀. Ẹ́
I never thought I'd be somebody.
Dayọ̀ Agboola Rédíò TV lẹ́wà. Ṣọwọ́yá lẹ́tò tó ń lọ lọ́wọ́, ṣọwọ́yá lẹ́tò tó ń datẹ́kùn láàmú. Alẹ́ gbúdọ̀ bí iṣẹ́ ẹ̀. Gbóhùn sókè, arákùnrin.
I was crying, I had no shoes until I saw someone without legs. Not until I saw someone without legs. I was crying, I had no shoes. I remember when I was nobody, when the going was rough and tough. I remember when I was nobody, I never thought I'd be somebody.
Ṣebí ṣọwọ́ ń yá lẹ́tò tó ń datẹ́kùn láàmú lọ́wọ́lọ́wọ́ láti Dayọ̀ Agboola Rédíò TV. Òun náà lẹ́rí tó ń lọ lábẹ́ ètò wa yẹn. Ẹjọ́ ìwà ní Monday to Friday láago 1. Rasheedat Taiwo, wọ́n ní ẹkú ètò, ó kọjá bìkíáfù, ètò lè tó ṣọwọ́ ń yá.
Not until I saw someone without legs. I was crying, I had no shoes. I remember when I was nobody.
Saheed Òṣùpá.
Going was rough and tough.
Saheed Òṣùpá ó nígbà kan òun máa ń bínú pé òun ò rí bàtà wọ̀. Ọjọ́ tóun wá rẹ̀ tí ò lẹ́sẹ̀, ọjọ́ òun lòún gbà fólúwa. Ọ̀pọ̀lọpọ̀ nù yín, kí ló tó ń jẹ lọ́wọ́lọ́wọ́ nísìnyí tó rò pé kò dáa? Kí ló tó ń túnà fún ẹ, tó ń túṣe fún ẹ, tó rò pé kò tí ì dáa, tí ò tí ì tẹ́ Ọlọ́run? Gbogbo nǹkan tí wọ́n sọ pé kò sówó nú àkáǹtì ẹ̀ ń òun lẹ́nu bí mọ̀ fi ń ókun àkáǹtì. Ilé tó ní òda tó ló dàbí kíchìn yẹn, palace ní fún ẹlòmíì. Kí wá ló ṣe ọ́ tó ní mọ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá gọ́ọ̀dù? Kó o máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè, ọba tó dán ọ sí, ọba tó jẹ́ wà lórí ilẹ̀ alààyè. Mo sọ, màmá sọ fáwọn èèyàn, mo lóun méjì lọ́lọ́run fún yàn ń kó dáyàn sílé ayé. Ẹ wo gbogbo nǹkan tí ń bẹ nílé ayé, ẹ wo ẹyẹ ojú ọ̀run, ẹ wo ẹranko, ẹ wo èèyàn gan. O méjì péré lọ́lọ́run dá mọ̀ yàn o. Kó fún ẹ lóúnjẹ kó o jẹ, kó.
Ó sì fún ọ nílé kó o gbé gbogbo yòókù òfúùfù tẹ̀tẹ̀ àfọ̀nfàǹtà sọ́nfàǹsà yẹ́sìkẹ̀ bóyá jẹ́nu. Ìwé Oníwàásù, ìwé Oníwàásù Sọlọ́mọ́nì ó ní asán lórí asán. Wọ́n fi yé wa pé kò sẹ́ni tó tún lówó bíi Sọlọ́mọ́nì nílé ayé ká tó bí ńgbọ̀n tó bí tán tó tún kú náà, kò tún sẹ́ni tó lówó bíi tiẹ̀. Àbí bó lè báyé jẹ́ kẹ́nìkan fẹ́ obìnrin 300, ọwọ́ tún lálé 7,000. Ìwọ tó ń wò mí hun, ìyàwó mélòó ni wọ́n nílé tó lè fún lóúnjẹ? Ìkan tó nílé gan-an ò tí ì lè ṣojúṣe rẹ tó, ò tí ì lówó tó fún tó. Ẹnìkan ní 300, àṣìgbọ́ pé ẹ̀kan complain nu wọn. Ó tún wáyé kí ni, ó tún wá ní àlè 700. Àlè mélòó wọ́ ní táyé pariwo ní ọ lórí ọ̀tútù bàtẹ̀ ráńfọ̀ sẹ́ńtà. Saheed ó ní nígbà tó ń lẹ́sẹ̀ òun inú máa ń bí òun, òun wá lẹ́nìkan tí ò lẹ́sẹ̀. Bó ló lè jẹ́ ìwọ náà? Onímọ́tò kan rìn olóńtakú lónìí, ó wá ń bínú. Ọ̀rẹ́ tí ò tiẹ̀ lẹ́sẹ̀ tó yẹ pé wọ́n ń gbénu apẹ̀rẹ̀ ní wọ́n ń gbénu wíbarò ní. Ọjẹ́ mọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ wo, ṣé ẹ rántí Wide MC láyé ìgbà òun? Ẹ rántí Wálé Wide MC, obìnrin Désọlá ẹ bọ̀ bọ̀.
Remember when I was nobody, when the going was rough and tough. I remember when I was nobody, I never thought I'd be somebody.
Ẹ jẹ́ pàdílé Wide MC lọ́wọ́. Wide MC kóun náà ó bá wa dá sí ẹ, ó ní ijó yá, dance and come ló jẹ́ bẹ́ẹ̀, ijó yá. Okay now, let's go.
Here we go again. It's time to show the beautiful people how we get down. It's time to show the beautiful people how we get down. Ijoya, ha, Ijoya, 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 àwa máa ní Ijoya, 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 àwa la ní jó. Wọ́n bèrè pé ta ló ní jó, wọ́n tún bèrè pé ta ló ní flow.
Ẹ̀gbọ́n, ta ló ní jó? Ta ló ní flow? Ta ló lórí? Ta ló ní ètò tó ń tún wọ́n ná? Dayọ̀ Agboola Rédíò TV náà ni. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa lórí rédíò lẹ́wọ́n máa gbọ́ wa, lẹ́wọ́n máa wò wá lórí tẹlifíṣàn. Ayé àtijọ́ ni asọ̀rọ̀mọ́gbèsì, nísìnyí à ń gbèsì. Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀, bá a bá sọ̀rọ̀ sí yẹn, ìkan lè sọ̀rọ̀ sí wa. Kódà ẹ lè pè wá wọlé sórí ẹ̀rọ wa 443410242 7. Ibikíbi tẹ́ ẹ bá wà káàkiri àgbálá ayé, ẹ lè pè wá wọlé 443-410-2427. Tó bá jẹ́ pé outside America ní ẹbí +1 sí i.
Ìjọya, ìjọya, àwa la níjó. Òun ló fa go slow, na so we dey run, na so we dey flam dey go. Everybody come dey holla, ìjọ yìí ti fa wàhálà. Shake your yash till you tire, we dem see gon dey on fire. Oh yeah, baby fire, oh yeah, bọ̀bọ̀ fire. Everybody we get a show, can nobody knock this flow? As we flavorize I'm so, not different category. Hip hop afro, Kalakuta, eh. Everybody we get a show, not different category. Oh, oh. Lyrics lórí gángan, lyrics lórí gángan, ọ̀rọ̀ lórí gángan, idán lórí gángan, Ṣọlá lórí gángan, àwa lórí gángan, lórí gángan, ìjó lórí gángan, ìjọya, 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 àwa máa ní ìjọya, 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 àwa la ṣẹjọ. Àwọn tèmi iṣẹ́ ti ṣáyó, ẹ̀sùn dí kẹ̀kẹ́ ẹ wá mú jọjọ. Bọ̀bọ́ ìní ṣe ló dúró, àtìtú ìlú ó jẹ́ mú jọjọ. Fàájì ti dé rẹpẹtẹ, Ṣọlá ti dé ó nẹ́sẹsẹ. Kí lẹ fẹ́ ṣe tí ò bá ṣe rẹ̀? Wọ́n béèrè pé ta ló ní jó, wọ́n tún béèrè pé ta ló ní flow. Dé Ṣọlá ló ní jó, Dé Ṣọlá ló ní flow. Lyrics lórí gángan, lyrics lórí gángan, ọ̀rọ̀ lórí gángan, idán lórí gángan, Ṣọlá lórí gángan, àwa lórí gángan, lórí gángan, ìjó lórí gángan, ìjọya, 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 àwa máa ní ìjọya, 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 àwa la níjó,
Back that ass up. Yes. It's time to dance. We on the dance.
Àwa la níjó,
Trust us.
Àwa la níjó.
We own this.
Ló dùn, àwa la ní gbà.
Ọba tó ń gbénu Wúndé Aṣọlá tó ń gbénu Adélé Bọ̀ṣọ́gọ́ bàbá àgbà, ọba tó ń gbé ilé ayé, ọba tó ń gbé pẹ̀kun ọ̀run.
Wọ́n bẹ̀ fún júlẹ̀ lásán lẹ́sẹ̀kẹsẹ̀.
Ìgbà yìí ni wọ́n tó mọ̀ pé ìwọ lọ́lúwa, ọba tó dá mi sí. Àsìkò yìí ni wọ́n tó gbà pé ìwọ lọ́lúwa. Ìgbà tó kó rẹ̀ tó òde òun. Ìgbà yìí láyé ó tó.
Àwọn eléyìí, èmi a máa pè wọ́n ní ìbejì ayọ̀. A mọ̀ pé lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn kan wà tá à ń pè ní ìbejì ọ̀ràn. Àwọn ìbejì ayọ̀ làwọn eléyìí. Àwọn ìbejì tán rógolo.
Ìgbà yìí láyọ̀ tó mọ̀ pé ìwọ lọ́lúwa, Ọlọ́run tó ní wá. Àsìkò yìí ni wọ́n tó gbà pé ìwọ lọ́lúwa. Ìgbà tó kó rẹ̀ tí ń lọ bí owó. Ìgbà yìí láyọ̀ tó mọ̀ pé ìwọ lolúwa. Bàbá wa gbọ́ Ọlọ́run. Bàbá wa gbọ́. Wá gbọ́ sà. Gbóhùn ọmọ rẹ̀.
Bàbá wa gbóhùn ọmọ rẹ. Bàbá ló ń tàrẹ́ o, Dayọ̀ Agboola ni wá gba wá gbóhùn mi. Bí n bá ń pè ọ́ dà lóhùn, kábíyèsí alágbára ńlá. Ọmọ Èdùmàrè tí ṣaráyé láàánú, olúwa ọba tí ń jẹ́ èmi ni èmi ni. Ọba tó lani, ató pani, ató tún ní ṣe, ató ṣoríire fún ni, ọba tó jọba kárí ayé gbogbo, ọba tó mọ̀nà débi sẹ́ni kò mọ̀ rí, ọba tí gbogbo eégún wọlé sìn. Ẹ́ òfin ọ̀la, ọba tí ń gbẹni tí kì í ṣe àrùbá ni, olúborí, ọba tó borí ohun gbogbo. Ọba tí gbogbo abẹ́yìn níta fi ráyọ̀ ọyọ́ òun láti wáyé ọjọ́ òun láti wo oòrùn kẹ́yìn ẹ̀sì ẹ̀kọ́ bàṣẹ́ ìyàkàbọ̀ ẹ̀mí náà nìkan. Ọba òkè tó bẹ kúwò tó mú kúrẹ́rù ògbógbó nínú fún ọba tí kì í jẹ̀bi agbógbó, ọba tí kúgbe lọ́ba. Ọba tèmi alágbára ńlá. Tèmi bá yín, inú mi àmọ́ dùn. When I yin, my inú is dùn. Àbí kò lè bú ẹ. When I praise him, I'm always happy. Yeah, bóyá lọ nìyẹn, ó lọ ńlẹ̀ bẹ́ẹ̀. Yes, kẹ́. You are tuning to Dayo Agboola Radio TV, right here in Baltimore. Yes, we situated in Radastar in Baltimore. You know Baltimore? Yeah. Say Baltimore, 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 Baltimore. Baltimore, no, Baltimore. Baltimore, situated here in Baltimore in Maryland. Yes. Live from USA in America. Oh, yeah. Àánú yín ṣe mí. Téyín bá lè yọ èyí tí ò ní ìpín tẹ́lẹ̀, ọba tó lè yọ dànù. Ẹ̀yìn àwọn ìbejì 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 Adégbòdù rèé.
Because he has given me authority.
Fọláṣadé Adé Ayẹni, ó bèbí gbé bọ́dì ẹ̀ ó dà túdà.
All the power of the enemy. He has given me authority.
Ṣọwọ́ yálẹ̀tò tó ń datẹ́gùn láàmú. Ṣọwọ́ yálẹ̀tò tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Wọ́n ní ẹkú ètò ń bẹ̀ ń wo ẹ wò ó kọjá àbíkíáfù. Èdè gbọ̀ngàn lẹ́yìn kí wa lónìí àbẹ́dẹ́ Ìbàdàn. Ẹ kí wa lédè Ọ̀kà, ẹ kí wa lédè Àkókò, ẹ kí wa lédè Ìgbò. Sọ́hùn tún máa ń tìrún àtọ́ yẹ̀kọ́ yẹ̀pá. Wọ́n máa tàn án àtàwọn wọn tó àjà yín. Èdè Chinese lèmi fi kí yín o. Wọ́n tún ọmọ tàn án ṣe yẹ̀kọ́ jí. Gbogbo nǹkan mọ̀ sọ látàárọ̀ náà ni pé àkìyín káàbọ̀ sórí ètò. Adéṣọlá àjọbọ mọ̀lẹ́yìn náà, gbogbo yín wọlé ń gbàdá fẹ́ máa kásẹ̀ kòtò kúrò ńlẹ̀. Ẹ̀ ń bá bòrè ọ̀fẹ́ ńkọ́, ó bá àdúrà. Ẹ̀ ń bá bòmí ìṣọwọ́ ńkọ́, ó bó jẹ. Kò ní rẹ̀ yìí, kò ní rẹ̀ wá, kò ní sú wa. Dáàlú o, chukwu gọ́sí ẹ̀ mọ́dẹ́ tiẹ̀. Ń gbọ́ dàlú tán, ó wá mú chukwu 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 chukwu. Ọ̀dàlú ó gbọ̀n. Èmi gẹ́gbọ́ ìbò tó bá ní èkó ló ń gbẹ́ja. Ẹ kéré gbàgà tọ́ṣẹ́, ebi máa ń pa mí yẹ́yẹ́. Ẹ gbédè. Ewu kan mo sọ ní pé ẹ kú àbọ̀ sórí ètò látàárọ̀ o. Èkó ló ń gbẹ́ja, káṣíkòrò ètò àkọsẹ́. Ìkó àtọ̀ akọ àmọ́ ẹ̀kọ́ àní amọ́nà ọmọ nù.
Authority to trample on snakes and scorpions. And to overcome the power of the power of the power of the enemy. He has given
Gbé bọ́dì ẹjọ́ ó dà dúrókè kó máa rọ rókè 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 ní kí ó jù fún bọ́ọ̀lì. Gbogbo àyè tí ẹ̀ wọ fún ìwọ rédíò rí Èdùmàrè wọ́n máa gbé mélòdì fún ayé yìí sí yín. Ẹ ṣé gan ni o. Àṣé àṣé fún ìdúpẹ́. Àwa ó ti wà fún orí ètò láti fún àwúrọ̀.
Tí ó bá ṣe fún díẹ̀, àwa ó ṣe fún ìkróòsì, fún ṣe fún ìkróòsì, torí pé bàbá Èdùmàrè ó gbé mẹ́rọ̀dì jẹ fún àwa.
Torí náà ògo mi èlé kú o, torí májẹ̀mú ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní èlé kú o.
Ó wàláì
Ògo mi èlé kú o, torí májẹ̀mú ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní èlé kú o. Ẹ gbọ́ ìràwọ̀.
Ògo mi èlé kú, májẹ̀mú jẹ́ bẹ̀rẹ̀ ní, ìràwọ̀ mi jẹ́ bẹ̀rẹ̀ ní, òòrùn mi jẹ́ bẹ̀rẹ̀ ní, òṣùpá mi jẹ́ bẹ̀rẹ̀ ní, èlé kú. Ee, ìwọ ń kọ́ ọjọ́ nǹkan tiẹ̀.
Ẹ tẹ́tí bẹ́ẹ̀ fẹ́ dí mi lọ́wọ́ pé n má ṣe tèmi, aláàbò nílẹ̀ kó ṣe ní lápá irun oṣù ọ̀. Ògo mi èlé kú o, torí májẹ̀mú ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní èlé kú o. Ayé bá gbógun dé, bẹ́ṣù bá halẹ̀, nígbà yẹn lọ́lọ́run bẹ̀tẹ̀lì á pa wọ́n run. Ògo mi kò lè kú o, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ìràwọ̀ mi èlé kú o, òṣùpá mi tó ń tàn yàtọ̀ lọ́jọ́ alẹ́. Ògo mi èlé kú o, torí májẹ̀mú ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní èlé kú o. Èèyàn mẹ́ta tó wò mí yẹn gangan ni mò ń bá wí pé ẹ̀yin lẹ́ ó lọ́rùn yìí nígboro pé mo ti làlùyọ. Ẹ̀yin lẹ́ ó lọ́rùn yìí nígboro pé mo ti làlùyọ. Alẹ́ yìí lẹ́ ó lọ́rùn yìí nígboro pé mo ti làlùyọ. Ẹ̀yin lẹ́ ó lọ́rùn yìí nígboro pé mo ti làlùyọ. Ẹ̀yin lọ sọ nígboro pé mo ti làlùyọ. Ẹ̀yin lẹ́ ó lọ́rùn yìí nígboro pé mo ti làlùyọ. Ẹ lọ wí fún wọn.
Ẹ ṣeun, ẹ ṣeun, mo kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ìwà lórí ètò lónìí. Ẹ adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ bá wa ṣètò Ṣọ́wọ́nyá tòní. Adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń jẹ́ ìwà lójoojúmọ́. Adúpẹ́ o, ẹ ṣeun. Mo ní pé àwa la máa wá, àlẹ́yìn la máa bá. A ní dárò ara wa. Ẹ tún jẹ́ pàdé tó bá di lọ́la o. Ẹ jẹ́ pàdé lọ́la ẹ ní dédé aago 1 náà, Ṣọ́wọ́nyá láti Dayọ̀ Agboola Rédíò TV. Jẹ́ títí gbà náà, bàbá wa Ayébẹ́lẹ́, ẹ tún àwọn lé lónìí ó